Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Hallelujah. Ọmọ ìgbàlà, ké hallelujah. Ọlọ́run májẹ̀mú ló máa ṣe fi wá sílẹ̀.
Àmín Jésù.
Àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run olú ìjọ mímọ́ kí ó fi ṣe amọ̀nà wa. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé òní ni ọjọ́ ìsinmi tí èmi àti ẹ̀yin tí a gbọ́dọ̀ péjọpọ̀ níwájú ìtẹ́ mímọ́. Mo gbàdúrà fún ọ, ilẹ̀kùn àánú yóò ṣí fún ọ.
Àmín Jésù.
Ilẹ̀kùn oore ọ̀fẹ́ yóò ṣí fún èmi àti ẹ̀yin.
Àmín Jésù.
Ayọ̀ tí kìí tán, tí kìí ṣá, Olúwa yóò fi ṣèkẹ́ wa.
Àmín Jésù.
Tí ẹ bá wọwọ́ mi níbí, ẹ rí ike ńlá yìí, ó gba ọ̀pọ̀lọpọ̀ oyin àti àgbàdo, oyin àti àgbàdo. Mo bẹ̀rẹ̀ láti ibi kékeré yìí kí èmi àti ẹ̀yin lè mọ̀ pé Ọlọ́run ń bẹ síbẹ̀ sí nínú ìjọ mímọ́. Fún ìwọ tó bá ní ìgbàgbọ́, I want you to understand something today. Ọlọ́run pé bàbá Ọ̀ṣọ́fà, ọ̀rọ̀ ní iṣẹ́ ìgbàlà sí ayé. Tẹ́tí rẹ̀ sí mi, please be attentive. Ó rán wọn ní iṣẹ́ ìgbàlà sí ayé. Ó sì ní pé bí wọ́n bá ṣe ń lọ, kí ló wọ́n lọ máa wàásù ìhìnrere olùgbàlà àní Jésù Kristi. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ọmọ ìgbàlà, kí hallelujah kẹ.
Hallelujah.
Ó ní tí mo bá rán ọ jáde lọ láti lọ wàásù ìhìnrere Ọlọ́run, kí o sì pe àwọn ènìyàn sínú ìjọsìn Ọlọ́run nínú ayé, màá fi ètí ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, màá fi tì ọ́ lẹ́yìn. Let me tell you. Bó o bá sìn, mi ò ṣiṣẹ́ fún ẹ. Bí o ò bá sìn Ọlọ́run ọ̀gá ògo, kò sí agbára tí bàbá ìyá mi ní tí mo fẹ́ fi ṣe iṣẹ́ ìgbàlà fún ọkàn ẹ tó máa pé ìbùkún fún ẹ wá. Nígbà tó bá sìn, tó wà nínú òdodo, ó ní mo bẹ́ nínú òdodo, òdodo fún dàpọ̀ àwọn ẹni mímọ́. Aha.
Ẹ wá sínú ìdàpọ̀.
Ẹ wá nínú àti ètí ṣe ìdàpọ̀ ẹ̀mí mímọ́ kan ṣoṣo, kí ẹ sìn fún ètí ìṣòwò Ọlọ́run títí òun yóò fi ṣe kí ni, òun yóò fi padà wá. Láìsí ẹ̀sìn, iṣẹ́ ìyanu kan ò lè ṣe. Kò sí bí wòlíì yẹn ṣe lè gbójútó, kò lè ṣohunkóhun nípa ẹ̀sìn. Òun lèmi àti rẹ yóò ti rí ìlérí náà gbà. Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, agbára ẹ̀sìn àti ìsìn dópin, kí Olúwa kó.
Kó gbé wọrí kọ̀ọ̀kan wa.
Àmín Jésù.
Iṣẹ́ ìyanu Ọlọ́run ló gbé wa dénú Celestial. Àbí? Ó wá gọ̀ ó sì mọ́. Ẹ rò pé Ọlọ́run gọ̀ ni. Ọlọ́run tẹ̀sí ìgbàgbọ́ wa. Bóyá a lè dúró, bóyá a lè dúró. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sá lọ, tó ti sá forí kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ ní kò yé ìrìnàjò ìjọ mímọ́, wọ́n rò pé iṣẹ́ nìkan ṣoṣo ni. Mo sọ àlàyé ẹ̀ fún wa ní àyà ọdún 6 sẹ́yìn. Mo ní iṣẹ́ nínú ìjọ mímọ́. Màláìkà kan ló ní iṣẹ́ nínú ìjọ mímọ́. No matter irú iṣẹ́ tí ẹ fẹ́, màlá. Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Ọlọ́run tí mo fi kọ́ yín nínú ìjọ yìí? Tí ẹ bá ní iṣẹ́ ìyanu máa tẹ̀lé yín lẹ́yìn. Láì kò lọ sóko lọ gé gbogbo igi tó wà nígbó káwá gbé kúnlẹ̀ lẹ́ẹ̀kọ̀kan lẹ́yọ̀kọ̀kan láti bí ká tó dé Àbókí junction káwá dáná sí ká bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Bí ọ̀rọ̀ Ọlọ́run bá gbé inú ẹ, kò sóńkó tó máa bèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò ní ṣe fún ẹ. Wọ́n máa rán ọ̀rọ̀ jáde lọ ní ó sì ó ka Bíbélì ò ní ọ̀rọ̀ Ọlọ́run. Ó wá wá iṣẹ́ ìyanu, níbo ló ti fẹ́ rí? Ọlọ́run ò ní dójú tì wá. Mo lọ́lọ́run ò ní dójú tì wá.
Àmín Jésù.
Ohun kan tó wá yà mí lẹ́nu ni wípé olùṣọ́ ò sí nlé, gbogbo yín ò, Ọlọ́run ò wá sí nlé. Hello. Olùṣọ́ àtàwọn fíù tó travel lọ sí Ondo State lọ sìnkú bàbá a sí nlé, ó wá indicate pé Ọlọ́run ò sí nlé. Màá ṣagbára máa làkàkà kíkú Jésù lórí mi kó má sì já sásán. Somebody shout hallelujah.
Hallelujah.
Nínú ìjọ yìí, a ti rí èyí tó olùṣọ́ àgùntàn ń gbìyànjú tó ṣiṣẹ́ ẹ̀ fún. Ní èdè ṣe oríṣiríṣi tí wọ́n sì ti achieve one good things or the other tó ṣe tọ́ka sí. Where are they today in the church? Olùṣọ́ òmò ṣe náà ni. Ààrẹ ni tó débi tó sun ẹkùn. Mo ń sọ ọ̀rọ̀ kan fún alàgbà nígbà tó bí mi question kan lánàá. I was telling him, mo rí ẹni tó ṣe kí ni tó fi ẹkún wọ gun orí òkè yìí, tó ní àwọn ẹbí ọkọ òun ti ń pè òun ní akọ pẹ́pẹ́yẹ for 4 years táwọn ti máa rí, òun ò tí ì gbọ́ pa, òun ò lóyún láàárọ̀ dalẹ́. Ńgbà tí mo máa sọ̀nà fún níbẹ̀ yẹn, mo ní Ọlọ́run sọ fún mi pé igi eléso ni ẹ lọ pé ọkọ ẹ wá. Nígbà tó máa pe ọkọ ẹ débí, mo ní Ọlọ́run sọ fún mi pé kí ọkọ ẹ lọ, ìyàwó rẹ lọ sìn fún ọ̀gá ògo. Nínú ẹ̀sìn níyanu ayé ẹ̀ gbé wá. Dẹ́n kí òun fúnra ẹ̀ wá ṣe iṣẹ́ báyìí báyìí báyìí. Iṣẹ́ yẹn kọ́ ọ̀sẹ̀ ní ₦250 only. ₦250 only. Mi ò yọ kúrò, mi ò fi kún. Ó kọ̀ kó wá ṣiṣẹ́ yẹn. Ìyàwó ẹ̀ wá bẹ̀rẹ̀ sí í sìn. Ó ń sìn, ó ń sìn, ó ń sìn. Nígbà tó dé sáà kan, kò mọ̀ pọ̀ nǹkan kan ti lóyún. Ó wá bá mi. Nígbà tó kọ́kọ́ dé, nínú iṣẹ́ tí mo jẹ́ sílẹ̀ pé kó mu omi agbára, ó mu omi agbára yẹn. Nígbà tó máa pé 2 months interval or later, ọlẹ̀ ọmọ ti sọ nínú ẹ̀. Ó fúnra ẹ̀ ò mọ̀. Ọmọbìnrin kan wá ń gbà yẹn tí ò dára ẹ̀ lójú, tí ò dọ́lọ̀ lójú nínú iṣẹ́ wòlíì. Ó lọ jíṣẹ́ fún pé kó lọ mú mi agbára again. Nígbà tó máa bá mi, mo ní no, mo ní no. When did you menstruate last? Only on the 4th of last month. Money today is what? Money today is third.
Of new month. Mo lóye ò ṣe dúró kí month yìí kanlẹ̀. Ẹ mọ̀ pé àwọn tó gbọ́ Ọlọ́run gbọ́ gan-an, kò síṣẹ́ tó ń jẹ́ fún wọn nínú Celestial, wọ́n máa gbéṣẹ́ yẹn rù ni. Wọ́n bá bẹ̀rẹ̀ sí fìtìnátì mi pé, "Daddy, ẹ mú, ẹ fún mi lómi agbára. Daddy, ẹ fún mi lómi agbára." Olùṣọ́, ó mà trouble mi, ó trouble mi fẹ́ kú. Mo bá ní òkè, mo ní kó wá láàárọ̀ ọjọ́ kejì. Nígbà tó máa dé láàárọ̀ ọjọ́ kejì, I felt so reluctant to give it to her, but she insisted. Mo fún ní omi agbára. Nígbà tó máa mú omi agbára yẹn tán, ó yẹ kó mú omi agbára kí omi agbára àti effect omi agbára kó tán by 10 o'clock in the morning. Nígbà tó ti mú láti 6 o'clock, unfortunately, kò tán. A máa bì, a máa yàgbẹ́. Bó bá fọ kékeré sẹ́nu báyìí, á bẹ̀rẹ̀ sí bì. Ọlọ́run, kí lè léyìí? Nígbà tó dé stage kan, èmi fúnra mi, ó rí sọ́mà ò lára mi. Mo láti fún ní ẹ̀rọ omi agbára. Mo fún ní ẹ̀rọ ẹ̀, ó mu tán, ara ẹ̀ sílẹ̀ díẹ̀. Bàtí mo rí i pé ó ti wà highly dehydrated, mo ṣe oral rehydration therapy, ORT, mo ṣe fún. Nígbà tó rí cook díẹ̀, mo ní òkè. Alẹ́ ọjọ́ yẹn, by 11:35, I wasn't at peace within me pé something is wrong with this woman, lady. Mo gbé pé kí n gbé lọ sí hospital. Adéwájú palace níbẹ̀ yẹn, after òkè yẹn, atẹ́gùn ìjì burúkú kan dé. Ìjì yẹn fẹ́ lè gbé ilé. Mo yẹ́yìn padà ní, ó yá, turn back. A ṣe padà sí church nìyẹn. Mo délé, mo gbàdúrà fún, ó calm down, ó sùn. Nígbà tí ilẹ̀ máa mọ́ lọ́jọ́ kejì, ó wá lọ sílé. Nígbà tó máa délé, she met her mother's friend. The woman was a midwifery. Ìyẹn bá ní à, ó porúkọ ẹ̀, ó ní kí ló ṣe ẹ́? Ó ní mummy òun lòún sick ni. Bí yẹn ṣe mú syringe, ó gba blood ẹ̀, ó gbé lọ sí laboratory. Ibẹ̀ náà ti confirm fún pé ó ti lóyún. Somebody shout hallelujah. Ó ti ṣe kí ni? Ó ti lóyún. Kò wá sọyún kan, ó lóyún ìbejì. Ó lóyún ìbejì sínú. Ìyẹn lórí òkè mímọ́ yìí. Nígbà tó ń tẹ̀lé instruction Ọlọ́run tí a ti ẹnu wa sọ jáde fún. Ohun tó wá ṣẹlẹ̀ sí yẹn, ó wá affect fetus kan nínú méjèèjì. Ìkan wá retard, kò grow. Ìkejì grow. Ọlọ́run fẹ́ fi àmì hàn pé òun lòún sì ń jọ́ Ọlọ́run nínú ètí ṣe ìrìnàjò yìí. Ọmọ yẹn, nígbà tó wá tó àkókò tó fẹ́ bí, iṣẹ́ tí Ọlọ́run ní kí bàbá ẹ̀ ṣe tó máa ná ní 250,000, ₦250, tí kò wá ṣe, ó ná ní ₦130,000 ní hospital tí wọ́n gbé lẹ́yìn ẹ̀ lọ. Nígbà tó tó àkókò tó fẹ́ bímọ, tó bá kọjá bus stop sí sàlẹ̀ díẹ̀, ẹ wọ ibi ọ̀nà ṣọ́ọ̀bù àti Tolú, hospital kan wà ní ọ̀hún yẹn, ibẹ̀ náà gbé lọ. Ọjọ́ tá à ń sọ yìí, ó ti labour, labour, labour for some hours. Doctor yẹn was forced to call me. Àsìkò yẹn la ṣiṣẹ́ mánà kan níbí tí ẹja lọ́pọ̀ sùn wá nínú odò wa. Amen. Mọ́kàndé apẹja ènìyàn lọ́jọ́ yẹn, mo dàbí Pétérù. Amen. Inú oko yẹn ni mo ti ń pẹja ńgbà tí call yẹn wọlé dé. Doctor bá ní, "I am doctor so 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 person. Excuse sir, so so person patient is with us."
Ó ti labour for some hours. A lè rí pé a ní láti ṣe CS fún. Mo ní, à ṣé kò gbin dáadáa ni? Wọ́n ní kò gbin dáadáa. Okay, to save the mother and save the child, mo fún ọ ní go ahead. Wọ́n ní kí n gbàdúrà fún. Mo gbàdúrà fún. Wọ́n ní ṣé mo lè wá, pé àwọn ti pe ọkọ ẹ̀ pèpèpè pé kò wá, pé ṣé mo lè yọjú sí wọn. Mo kúrò nínú oko ẹja, mo sáré lọ bá wọn, mo débẹ̀. I have paid my hand, my signature on their booklet. Wọ́n ṣe CS fọmọbìnrin yẹn, wọ́n gbé ọmọ yẹn jáde. Hallelujah o. Ibẹ̀ ni doctor ti realize pé ọmọ yẹn fi umbilical cord, okùn tó wà ní ìdodo yẹn, wọ́n ló fi kọ́rùn, kò wá jẹ́ kí ìyá ẹ̀ lè gbin dáadáa. Tí ìyá ẹ̀ bá fẹ́ gbé, ó máa rẹ̀ ẹ́. Wọ́n ní nǹkan tó fà á nìyẹn. Ọmọ wo ló wàásù bẹ́ẹ̀ yẹn? Hallelujah. Mo sì sọ nípa iṣẹ́ ìyanu ìkànnì yẹn o lórí òkè yìí. To build up your faith, for you to know what you are doing. Everything is not lying on me, it lies on you. It depends on the kind of faith and what and your services unto God, your worship. Alàgbà yín sìn, bóyá ó lọ síbi, ó lọ sí night shift mọ́jú. Around 12 o'clock rèé, ńgbà tó ń bọ̀ lẹ́ẹ̀kan, mo wá aago 11 ti kọjá, ó tún bọ̀, tó dàbí ọmọ ọ̀ta, ó dẹ̀ sẹ́jọ́ ìnísẹ̀lẹ̀ ni. Ẹ wo, kò lè dé bọ́tì níbí yìí ẹ̀. Táwọn màlẹ́kà tó ń wo nǹkan, tó ń wo èèyàn, tó ń wo àwọn ọmọ máa ṣẹ́ẹ̀sì ẹ kó tó gbé nǹkan, kó tó lè fi nǹkan tó dáa sí ìkáwọ́ ẹ. Wọ́n á kọ́ fi nǹkan kékeré, wọ́n fi test ẹ. Tó bá jó lóòótọ́ nínú rẹ̀ ní a tó máa ṣe kí ni, a tó máa fi nǹkan ńlá sí ìkáwọ́ rẹ̀. Ó ní àfihàn nǹkan kékeré fún ọ, ó jẹ́ olóòótọ́, ìgbà yẹn làwọn ṣe kí ni, làwọn wàá fi ọ ṣe olórí lórí òun púpọ̀. The Bible says. Alàgbà yẹn wá sọ fún mi pé bàbá ó ní ẹ̀sà, ó ní in fact, ó ní fetus méjì, oyún ìbejì lobìnrin yìí ní. Ó ní but something happened to the first fetus, it doesn't grow. Àwa la remove ẹ̀ ń bẹ̀ sí, but the other one is okay. Wọn lọ fi bí ọmọ. We call the child Desire. Orúkọ bàbá àtìyá ẹ̀ nìkan ni mi ní pè fún ẹ. O ṣáà mọ Desire, abó mọ Desire lórúkọ ẹ. Call her Desire. Anytime tí bá ti rí Desire. Ó ti fẹ́ ga tó mi, in fact, a ti fẹ́ mọ́ rí sí. Amen. What I am telling you is that iṣẹ́ ìyanu bẹ lọ́dọ̀ Ọlọ́run. Tó bá fi èyí ṣe ìgbàgbọ́ dìrọ̀ mọ́, wàá rí gbà ní kíkún. Kò ní jẹ́ àbọ̀. Orin tọ́lọ́run ṣe fún mi, Ọlọ́run ò ṣe lábọ̀. And you can see, ẹnikẹ́ni bá ṣàtà, ẹnikẹ́ni bá sọ̀rọ̀ òdì, sọ̀rọ̀ ẹ̀gàn, mi ò ríro. Torí pé kí ni? Ẹni tí mo gbájúmọ́, tí mo dì mọ́, òun ni Kristi olùgbàlà. Ó sì dá mi lójú wípé ó ń exist till tomorrow. Kì í ṣọ̀rọ̀ ẹnu nìkan, because I could see his action. Kí tó jẹ́ kan tó ti fi mí sórí table. Bó ṣe lè tó ká má rí irú ẹ̀ rí. Kí n tó jẹ́ kan tán, Ọlọ́run ti fi mí sórí tábìlì. That is the God we serve in Celestial. So ká tó gbé iṣẹ́ ìbùkún kalẹ̀, Celestial lọ́lọ́run fún ní iṣẹ́ ìbùkún, ṣùgbọ́n o gbúdọ̀ sìn. Tó o bá sìn, o ò lè rí ìbùkún. Kó o má bàa kàn ṣe kí ni, kó o má bàa kàn gbé ike funfun, kó da oyin kúnú ẹ̀, kó kó àgbàdo kó kúnú ẹ̀, kó o máa gbé bọ̀ wá síwájú pẹpẹ, kó lóore fi gbé ìbùkún lọlé. Ẹ̀sìn yìí ní yóò gba wàhálà ẹ̀tẹ̀ rámẹ́sì yìí, ẹ̀sìn.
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 Ẹ̀sìn tí ayé yìí. Ẹ̀sìn. Ẹ̀sìn. Ẹ̀sìn táyé yìí yóò gbà wá là.
Ṣáwọn tó jókòó lélẹ̀ nísìnyí, ṣé màá lọ pé fún wọn nínú ilé? Níbo la ó dúró de Jésù táwa yóò fi rí?
Ilé ẹ̀sìn
Jésù bá dé, káwá wọlé ee.
Saint Michael yóò sọ̀kalẹ̀ sínú wa o.
Jẹ́ sọ ìtumọ̀ orin yẹn fún ẹ. Kí o tó bẹ̀rẹ̀ sí rí ìbùkún gbà nínú ìjọ mímọ́, àkọ́kọ́ ṣẹ́gun tó gbé wá ná. Nígbà tá a bá ṣẹ́ ogun yẹn tán, bóyá ọdún 3, àwọn màláìkà tó nípa àti agbára, tó ní agbára àti àṣẹ lórí ètí ṣe ogun yẹn, tó bá ṣe tó bá pàkẹ́ tó palẹ̀ ẹ̀ mọ́. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá introduce àánú fún ẹ. Àánú á fọwọ́ kọ́ ẹ lọ́rùn. Ẹ wá jọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Amen. Ọkọ àánú rẹ̀ bí ẹ. Kì wọ́n ṣàánú tiẹ̀ wọ́n sọ o. Kì í ṣe tayà lọ́wọ́ lé o. Àánú, divine mercy. Kì í ṣe mercy tiẹ̀ wọ́n sọ o. Divine mercy. Àwọn ọkọ ẹlẹgbẹ̀ẹ́ ẹ á bẹ̀rẹ̀ sí ṣe kíni ẹ máa rìn tẹ̀gbẹ́ anywhere tó bá lọ, àánú ń lọ. A kàn máa náwó sí ẹ pé wá, eléyìí ni kò rìn, eléyìí ni kò ṣe, eléyìí ni kò gbé, eléyìí ni kò gbà. That is mercy. Tábà wọlé tán, Michael bá dé, káwa
ẹlẹ́ṣẹ̀ wa tọrọ dáríjì.
Ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ ìyá, ẹ̀ṣẹ̀ ìrandíran tí Bíbélì sọ pé á bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá lára ọmọ láti ìran kìíní dé ìran kẹta. Náà dé bí o bá tẹ̀ tí ní kọjá ìran kẹta, torí ẹ̀ṣẹ̀ yẹn ti pọ̀, ó ti ju ti Gòmórà àti kíni àti Sódómù lọ. Bí Jésù bá dé, káwá wọlé Saint Michael
yóò sọ̀kalẹ̀ sínú wa o.
Gbé oyin tó wà lọ́wọ́ ẹ̀ dání. Ṣí. Lọ sọ kìkì ọ̀rọ̀ kan. Dìde dúró, you can sit down. O ti fẹ́ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yẹn nìyẹn. Ṣí oyin yẹn pẹ̀lú ìgbàgbọ́.
Ṣe nígbàgbọ́. Ṣe nígbàgbọ́.
Ọ̀yá wa tó tiẹ̀ sí iwájú tèmi lọ. Tó sì lọ báyìí. Ẹsẹ̀ ìgbésẹ̀ olùṣọ́ ti tètè ọkọ̀. Kápá ẹ̀ sọ̀rọ̀ tó olùṣọ́ gbé tiẹ̀. Take note of ibi tó gbé tiẹ̀ sí o. Má wàá gbé tẹlòmíì o. Ẹ̀hẹ́n. Ẹ má yẹ owó o. Ògo ni fún bàbá. Ògo ni fún ọmọ. Ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Ní ìgbà gbogbo, ayé àìní pẹ̀kun. Àmín. Ògo ni fún bàbá, fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bàbá wa tí bẹ wá. Oyin tẹ ò síbí yìí, ó lọ fẹ́ ìtàn, ó mú ice cream, orí ẹ̀ kò tó ká. Mo bá mọ̀ pé olóyin síbí yìí, mo láti gbàdúrà sí i. Kì í ṣe èmi ni mi ò ní agbára òkùnkùn tí mo fẹ́ fi ṣe é. Ohun tó fẹ́ fèrè sí bí ló máa rí pàdé ní látòrí yìí lọ. A kàn máa fi àṣẹ lé lórí ni fún èdè Ṣọlá ìpè. Ògo ni fún bàbá.
Mọ́mí yáàdì.
Wọ́n ní Anna. Ó wà lọ́wọ́ Anna.
Àwọn èrè àwọn tí ò kí wá ṣọ́ọ̀ṣì lé. Èrè tó máa ń jẹ nìyẹn. Á sá eré bí ẹni máa jábọ́. Ah, eré ni kó sá o, kó lè bá wa lẹ́nu ẹ̀. Ẹ̀hẹ́n. Bàbá wa tí ń bẹ láàrin wa, láàrin wa, máa ṣe jẹ́ kójú sí wa. Sí wa pẹ̀lú wa pẹ̀lú wa dópin ẹ̀mí ọ̀run. Ó wá bá wa, wá bá wa ṣiṣẹ́ àwọn tó. Lórí ẹ̀. Ilẹ̀kùn àánú, ilẹ̀kùn àánú ṣí sílẹ̀ fáwọn tí torí ọ̀fẹ́ pé ṣiṣẹ́ kó lè rọrùn wá èrè rẹ̀ o. Ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀ náà ti dé tolúgbàlà. Àwọn áńgẹ́lì fọjọ́ kẹyìn, fọjọ́ kẹyìn, àmín o. Ògo ni fún Ọmọ. Ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Jehovah. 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 Ó sì ṣe tí ọba rí i tí Ẹ́sítérì ayaba dúró ní àgbàlá. Ó sì rí oore ọ̀fẹ́ lójú rẹ̀. Ọba náà, ọba sì na ọ̀pá aládé wúrà tí ó wà lọ́wọ́ rẹ̀ sí Ẹ́sítérì. Ẹ́sítérì sì súnmọ́, ó sì fi ọwọ́ kan orí ọ̀pá aládé náà. Nígbà náà ni ọba rí bíi pé, kí ni ìwọ fẹ́, Ẹ́sítérì ayaba? Àti kí ni ẹ̀bẹ̀ rẹ? Àní dé ìdajì ìjọba ni a ó sì fi fún ọ. Ẹ́sítérì sì dáhùn pé, bí ó bá dára lójú rẹ ọba, jẹ́ kí ọba àti Hámánì kí ó wá lónìí sí àsè mi tí mo ti múra sílẹ̀ fún ọ. Ògo ni fún Bàbá. Ògo ni fún Ọmọ. Ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ọ̀nà ọmọ ti là fún ọjọ́ ọjọ́ yọ. Ọ̀nà ọmọ ti là fún òru òru rọ̀. Ọ̀nà ọmọ ti là fún ọjọ́ ọjọ́ yọ bàbá. Ọ̀nà ọmọ ti là fún òru òru rọ̀. Jẹ́ kọ́nà wá là ó, olú ìjọ mímọ́. Jẹ́ kọ́nà wá là ó, olú ìjọ mímọ́. Tẹ́wọ́ ọ̀tún rẹ̀ síwájú.
Ìyá Ìjẹ̀bú, go back.
Fi ara ẹ sí ipò Ẹ́sítérì, béèrè fún ohun tí ọkàn rẹ fẹ́. Ní àgbàlá ilé ọba, níbi tí Ọlọ́run gbé kó wà, tó ṣe ọjọ́ òkú tí kò sì sí ẹnikẹ́ni tí ó lè bá yẹ. Tọrọ bẹ̀bẹ̀ nínú àdúrà kíkankíkan, tọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run fún ìbùkún àjẹjẹ tán, àjẹyó àtàjẹṣẹ́. Àmì ńlá, ó ní àmì wọ̀nyí ni yóò máa bá yín lọ. Ẹ̀yin tí ó gbàgbọ́ pé lórúkọ mi ni ẹ máa ṣe iṣẹ́ ìyanu. Ọlọ́run bí lé ọmọ ojú kò ṣọ̀pá tí ọ̀tá ń tábà ní láti pinnu ṣubú. Kó rán ìbùkún àgbàyanu sínú iṣẹ́ rẹ, sínú ọ̀nà rẹ, sínú ìjọ yìí, sínú ayé olùṣọ́ àgùntàn, sínú ayé ọkọ àti aya rẹ, kí ìyanu kó ṣẹlẹ̀, kí ọ̀run mú ìwòsàn dé bá ilẹ̀ rẹ, níbi tí kòkòrò àti ìpara gbé jẹ ọ́, k'Olúwa kó fòpin sí, kó fi adùn àti ayọ̀, ìbùkún, ọrọ̀, ọlá tí hù jáde, tí mú ẹ̀hú jáde, kó jẹ́ kó hù jáde nínú ayé rẹ. Láàárín ọjọ́ 7 tí wàá fi ṣe iṣẹ́ yìí, kí ọ̀run kó gba iṣẹ́ rẹ ṣe, bá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀, má fi ṣeré rárá. Àdúrà. Ẹ̀rí ọ̀ Jésù. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Jah Jehovah. Jah Jehovah. Jah Jehovah. Olúwa ni olùṣọ́ àgùntàn wa. Àwa kì yóò ṣe aláìní. Ó mú wa dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú wa lọ sí àwọn omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn wa ní ara. Ó mú wa lọ sí ipa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́ bí a tilẹ̀ rìn ní àfonífojì ikú, èmi rẹ̀ àwa kì yóò bẹ̀rù. Ha! Ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú wa. Ní ojú àwọn ọ̀tá wa, dà òróró sí wa ní orí. Ago wa sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú, ayọ̀ àti ìgbéga ni ó máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Wọ́n máa gbé Olúwa láé àti láéláé. Jehovah, Jehovah, Jehovah. Olúwa, ẹbí rárá, bí rárá, wá láàrin wákàtí ìrẹ́ tó bú Abraham, Jacob. Ọlọ́run orúkọ ayé ayé ṣe ìfẹ́ rẹ̀ lọ́jọ́ òní fáwa fáwa tí ṣe.
Lọ. Yóò dúró ní mímọ́ rẹ̀. Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun yóò rí ìbùkún lọ́wọ́ Ọlọ́run àti òdodo ní ọwọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Àwa ni ìran tí ń ṣàfẹ́rí yín, Ọlọ́run Celestial. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo Jèhófà kí ó sọ̀kalẹ̀ wá. Kí ó wá gba iṣẹ́ yìí ṣe. Kí ó pàṣẹ èrò ìbùkún. Ta ni ọba ògo yìí? Olúwa tó le tó ní agbára. Olúwa tó lágbára ní ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Àní kí a gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo, ọba olùpèsè. Jésù Kristi. Jésù Kristi. Jésù Kristi. Kí ó sọ̀kalẹ̀ wá. Wọ́n á dábìrì iṣẹ́ ìyanu. Iṣẹ́ náà, visa wà níbẹ̀. Ìbùkún ọrọ̀ ọlá ń bẹ níbẹ̀. Adùn àìdíyelé ń bẹ níbẹ̀. Ìgbéga tí ayé yóò rí tí a yóò ṣe ẹnu wọn bẹ níbẹ̀. Ta ni ọba ògo yìí? Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo. Àmín. Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Ọba tó ní iṣẹ́ rẹ̀. Ọba tó ní àṣẹ rẹ̀. Dídùn dídùn máa pa ní Ọlọ́run. Ọlọ́run ìjọ mímọ́. Ó bẹ̀rẹ̀ fún àdùn àtòkè wá. Sọ̀kalẹ̀ sínú iṣẹ́ náà. Ẹ̀mí mímọ́, sọ̀kalẹ̀ sínú iṣẹ́ náà. Agbára àṣẹ ìbùkún. Oore ọ̀fẹ́ tí kò lábùlà. Bàbá, sọ̀kalẹ̀ sínú iṣẹ́ yìí. Gbàgbára ìbùkún. Ẹgbàgbára ìbùkún. Ẹgbàgbára ìbùkún. Ẹgbàgbára ọlá. Ẹgbàgbára ọlá. Ẹgbàgbára ìgbéga. Ẹgbàgbára ìlọsíwájú. Ẹgbàgbára ìtùnú. Ẹgbàgbára oríire. Ẹgbàgbára àṣeyọrí. Ẹ ó ṣoríire. Ẹ lọ ṣoríire. Àtẹ̀mí àtẹ̀yìn, a ó ṣoríire. Ìjọ yìí yóò ṣoríire. Oníkọ̀ọ̀kan wa yóò ṣoríire. Ọkàn wa yóò balẹ̀. Ìyanu yóò ṣẹlẹ̀. A ó rọ́pẹ́ láṣẹ. Ògo ni forúkọ Kristi. Àwọn àṣírí kan ti bẹ̀rẹ̀ sí í tú láti ìgbà tí ṣiṣẹ́ àṣírí tó ní Thursday. Yes. Ẹlòmíì ọ̀rẹ́ máa ń pàdé lójú ọ̀nà. Wọ́n sọ pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Wọ́n kò ṣe báyìí, kò ṣe. Hallelujah. Àṣírí ti tú mi. Àṣírí àti ìgbésẹ̀ tó kàn tí wàá fi làlùyọ. Ọlọ́run yóò là fún wa. Ẹ̀mí mímọ́ là fún wa. Olúwa là fún wa. Ọlọ́run Èlíjà. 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 Ó pàṣẹ fún òjò kí ó má ṣe rọ̀ fún ọdún 3 àti oṣù 6. Arọ̀run sì dìrọ̀ mọ́. Ìran Èlíjà tí ìsìn ilé àwa ń ṣe. Ọlọ́run ìgbàanì, ẹ̀yin náà ní Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Mo béèrè fún àmì ìbùkún, àánú àti ojú rere, jẹ́ kó hù jáde kankan. Lórí ilẹ̀ ògùn ayé ọmọ rẹ, jẹ́ kó hù jáde. Nínú ayé wọn, jẹ́ kó hù jáde. Nínú ayé wọn, jẹ́ kó hù jáde. Ó bá Èlíjà sọ nígbà ni. Èlíjà ti bá yín sọ nígbà ni. Ẹ̀yin sì gbà sílẹ̀. Èlíṣà ọ̀sán gbà torí tó gbàgbọ́. Àwọn ọmọ rẹ̀ fi bàbá dúró mọ́ bí òun náà ti jáde. Ohun ẹ̀mí mímọ́ tó fọ̀ sí wọn ni wọ́n dìrọ̀ mọ́. Lórúkọ Jésù, jẹ́ kó rí ìwé níbẹ̀. Jẹ́ kó rí ìbùkún níbẹ̀. Jẹ́ kó rí àánú níbẹ̀. Jẹ́ kó rí ojú rere níbẹ̀. Jẹ́ kó dára fún wọn. Àyípadà rere jẹ́ kó dé bá ayé wa. Àyípadà rere jẹ́ kó dé bá ayé wa. Jẹ́ ká ayé wa gbà àtúnṣe. Ayé yìí gbà àtúnṣe. Ó ayé yìí gbà àtúnṣe. Lórúkọ Jésù, ayé yìí gbà àtúnṣe.
Kó farahàn. Àwárí àìsàn nínú àgọ́ ara yín àti nínú àgọ́ ara wa tó ń tako ìlọsíwájú àti ìgbéga. Mo pàṣẹ bí ìpàtìrí tó lọ́rùn ọ̀run kó lè sí àpò ìtọ̀ kí ẹ tọ̀ ọ́ dànù. Olúwa kó lè sí àpò ìyàgbẹ́ kí ẹ yí á dànù, kí àgọ́ ara yín gbà àlàáfíà, kó gba ìwòsàn, kó gba ìdáǹdè, kí ilẹ̀ yìí kó gba àlàáfíà, kí ilẹ̀ yìí kó gba àlàáfíà, kí ilẹ̀ mi kó gba àlàáfíà, kí ilẹ̀ ìjọ yìí gba àlàáfíà, kí ilẹ̀ ayé wa gba àlàáfíà. Ògo ni forúkọ mímọ́ Ọlọ́run. Iye, iye, iye ní ti Olúwa. Olùfẹ́ kò fẹ́ ìfẹ́ iye sí wa látọ̀run. Ní wọ́n kọ orí ayọ̀ Hosanna. Kì í ṣe gbogbo alókọrin yẹn o. Ìjọ mímọ́. Àmín.
Kò sí ibikíbi àti ìletò kíletò tí oyin bá lọ, tí ó bá padà sínú ilé rẹ̀, bó ti wù kó fẹnu kó ìkorò tó, adùn ló máa mú jáde. Ilé ayé mi, ilé ayé rẹ̀, ilé ayé ìjọ yìí yóò mú adùn jáde lọ. Ilé ayé wa, a ó rí bá ti ṣe, a ó rí ọ̀nà gbígbà, yóò dára fún ọ. A ó jùmọ̀ ṣọpẹ́. Jésù Olúwa wa. Àṣẹ ti bàbá. Ó tún lè
Ìwọ tí ó bá lórí èmi kan náà tó bá ti ní ilẹ̀ lọ́wọ́ sílẹ̀. Ìwọ tó bá ní oyin síbi ní kò náwó. Ìwọ tí ò bá lóyin bẹ́ẹ̀, ọ̀rọ̀ abẹ́ ọwọ́ ẹ̀ sísàlẹ̀. Ṣé ó ti kan gbogbo wa lọ́wọ́ tí ó lẹ́yìn tí ó yá fọwọ́ ẹ̀ gbé oyin? Jẹ́ kí oore ọ̀fẹ́ ti bàbá.
Yá lọ.
Alóyè tó wà lẹ́yìn.
Cameraman.
Ṣé ó ti sùn tẹ́lẹ̀? Gbé dání sọ́wọ́ ẹ̀ alàgbà. Ó gbé kámẹ́rà lẹ̀ kó lè gbàdúrà. Ó gbé kámẹ́rà gba tiẹ̀ kó lọ́wọ́ ẹ̀. Pọ̀ sí ẹ̀ nílẹ̀.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.